Ẹ dúró ná, ọdún wo ni ọmọọba Abdulrasheed Adéwálé Àkànbí ló gorí ìtẹ́ àpèrè Olúwo tìlú Ìwó? Kí ni àwọn àmúyẹ àwòmọ́ tí àwọn afọbajẹ tìlú Ìwó tí wọ́n wò tí wọ́n fi kéde orúkọ ọmọọba Abdulrasheed Adéwálé Àkànbí gẹ́gẹ́ bí ẹni tí ó gorí ìtẹ́ àpèrè Olúwo tìlú Ìwó nígbà náà? Àti wípé kí ni àwọn awuyewuye tó súyọ àti àwọn ọ̀rọ̀ tó wáyé ṣáájú kí àwọn afọbajẹ kí wọ́n tó fi orúkọ ọmọọba Abdulrasheed Adéwálé Àkànbí kí wọ́n tó fi ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà? Ẹ dúró ná, ta ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó buwọ́ lu orúkọ ọmọọba Abdulrasheed Adéwálé Àkànbí gẹ́gẹ́ bí Olúwo tuntun nígbà náà? Àwọn ìbéèrè yìí òun náà ni a ti ṣe ìwádìí lé lórí tí a ti ṣe tán láti mú àbọ̀wádìí wa láti mú wá fún yín nínú fídíò yìí. Ẹ̀yin sáà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa, kẹ́ ẹ wò wá láti bẹ̀rẹ̀ dé òpin fídíò yìí. Ẹ má gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa mọ̀ lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ó yá, ẹ jẹ́ á lọ.
Otasansan Radio and TV.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní í ṣe wí oko lálo lálo, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní í ṣe wí àgbọ̀n rí yẹ rí yẹ. Agbọ́lága dédé fẹ́ máa kọ bí tótó, olówó òkè rí sẹ̀ǹgẹ̀rẹ̀ ó fẹ́ máa rọ bí òwe. Ẹyẹ oko mọ́ kì í mọ́, olówó òkè rí gbòde. Ọ̀gá ni ọ́ níbi ká ṣètò tó kọ́ ní lọ́gbọ́n, bàbá àgbà níbi ká fèdè ìṣẹ̀wọ̀ ọ̀rọ̀ àgbékalẹ̀ rẹ̀ wò lẹ́gbẹ́ lórí afẹ́fẹ́. Ọmọ ẹnu fi yíṣò yí kì í tán nílé alárùn takùn láéláé. Ojúmọ́ kan ọ̀rọ̀ tuntun, ojúmọ́ kan èdè tuntun, ojúmọ́ kan àṣà tuntun, ojúmọ́ kan ẹ̀fẹ̀ tuntun. Tòní òjò ta náà tànú òjò tó ní gbogbo ara rẹ kìkì ọ̀rọ̀ ẹnu nípa ọ́ láéláé. Ọ̀rọ̀ ẹnu rẹ ló fi ń wò mí, èdè rẹ ló sì fi ń dá mi lọ́rùn. Ìwọ nìnàjú ẹkùn tí bọ́dẹ lẹ́rù lójoojúmọ́. Ọmọ ẹnu tẹnu gbọ́dọ̀ pa Ìkòyí ẹ sọ́nilé bàbá tó bí ọ lọ́mọ ni nílé yẹn bí lólù kò yí arógun mọ́sà á ẹ̀sọ́ kò yí arógun ń yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ọmọ ogun lọ́sàn-án ogun lóru òun. Ìran bàbá rẹ gbé wúrẹ́, ìran bàbá rẹ òun gbágùn tán. Ọmọbìnrin tó dára bí egbin ni wọ́n gbé nílé bàbá tó bí ọ lọ́mọ ni.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáńlá ayé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín nínú fídíò yìí, òun náà ni ìtàn bí ọmọọba Abdulrasheed Adéwálé Àkànbí bí wọ́n ṣe di ọba Olúwo tilẹ̀ Ìwó lọ́dún 2015. Ṣùgbọ́n ṣáájú kí n tó tẹ̀síwájú lórí àtúpalẹ̀ àbọ̀ṣẹ́ ìwádìí wa, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wo àwọn fídíò iṣẹ́ ìwádìí tá à ń ṣe tí à ń mú wá lórí ìkànnì yìí. Ní pàtàkì jùlọ, a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ fún wa lórí àwọn iṣẹ́ ìwádìí wa gbogbo, lórí ìgbìyànjú tá à ń ṣe. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ owó fún wa, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé. Ẹ̀yin tí ẹ̀ ń pè wá, tí ẹ̀ ń kí wa, tí ẹ̀ ń yìn wá, ẹ̀yin náà a dúpẹ́ lọ́wọ́ yín. A dẹ̀ kí ẹ̀yin tí ẹ̀ ń pèsè àwọn nǹkan tí a nílò lẹ́nu iṣẹ́ ìwádìí tí à ń ṣe káàkiri ìlú. Nígbà míì a lè lo ọjọ́ 2, a lè lo ọ̀sẹ̀ kan, kódà a ti ṣèwádìí lọ tá a ti lo oṣù kan rí ní ìlú kan. Káàkiri káàkiri dẹ̀ ni a máa ń lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wá ń ṣèrànlọ́wọ́ fún wa tí ẹ̀ ń ṣiṣẹ́ ìwádìí wa lẹ́yìn, yálà àwọn nǹkan tí a nílò, àwọn gadget, àwọn irinṣẹ́ tí à ń lò tẹ́ ń ṣèrànlọ́wọ́ fún wa lórí ẹ̀ àti àwọn nǹkan kan míì, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ẹnìkan ló ra kámẹ́rà fún wa, olówó ńlá, olówó iyebíye, Ọ̀nàrẹ́bù Owódùnní Abíọ́dún aka Woko, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Bákan náà, ọmọọba Adéjọjú Túnwàṣe láti UK, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an, dúpẹ́ fún ìrànlọ́wọ́ yín ní gbogbo ìgbà. Àwọn ni Wọ́n ń ṣètò àwọn hòtẹ́ẹ̀lì tí à ń sùn tá a bá lọ ṣe iṣẹ́ ìwádìí tó jẹ́ pé ó lè gbà wá ju ọjọ́ kan, ọjọ́ 2, ọjọ́ 3 lọ. Àwọn ni wọ́n ń ṣe ìrànlọ́wọ́ ibi tá à ń sùn, àwọn ilé ìtura tí à ń sùn, àwọn ni wọ́n ń bíà rẹ̀, àwọn ni wọ́n ń san owó àwọn hòtẹ́ẹ̀lì yẹn fún wa. Ẹ ṣé àdúpẹ́ o, àmọ̀rírì yín. Mo máa ń sọ wípé àbùdí ni tolókun, àbùdí ni tolọ́sà. Omi òkun kì í gbẹ, bẹ́ẹ̀ ni omi ọ̀sà kì í gbẹ, torí pé ọ̀dà atọ́ kì í dá wọ́n, ọ̀dà omi kì í dá balùwẹ̀, itọ́ kì í tán lẹ́nu, bẹ́ẹ̀ ni ìtọ̀ kì í tán nídìí àkèré, èékánná kì í tán ní ọmọ káwọ́. Ohun rere kò ní tán lọ́wọ́ yín o, ohun rere ò ní wọ́n yín láṣẹ Èdùmàrè. Ẹ ní ànító, ẹ sì ní àníṣẹ́kù ohun rere. Ẹ ṣé àdúpẹ́ o, àmọ̀rírì yín o. Ká wá wọ inú ìtàn lọ nísànsán. Ìlú Canada lókè òkun lọ́dọ̀ àwọn aláwọ̀ funfun ní ọmọọba Adéwálé Àkànbí tí ń ṣiṣẹ́ ajé. Àárín ọdún 1980s ni ọmọọba ló ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ti fi ìlú Ìwó sílẹ̀, tó sì gba òkè òkun lọ láti wá jíjẹ àti mímu lọ. Ó jẹ́ ìyàlẹ́nu fún ọmọọba Adéwálé Àkànbí nígbà tó gbọ́ ìròyìn ìpapòdà ọba Asiru Ọlátúnbọ̀sún Tádéṣe Àríwájòyè kínní, Olúwo tilẹ̀ Ìwó lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kejì lọ́dún 2013. Kì í ṣe ọmọọba Àkànbí nìkan ní ìpapòdà ọba Tádéṣe ṣe ní kàyéfì, tó fi mọ́ gbogbo àwọn tí wọn ò gbọ́ àárẹ̀ kábíyèsí ọba Tádéṣe tẹ́lẹ̀. Ó ní ìpapòdà ọba náà ní ó ń jọ lójú tó sì ń jẹ́ ìyàlẹ́nu fún wọn. Wọn ò tètè gbàgbọ́ wípé ọba Tádéṣe papòdà àfìgbà tí wọ́n tó gbọ́ ìròyìn nínú rédíò wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde ìpapòdà ọba Tádéṣe lọ́dún náà. Lẹ́yìn ìdárò ìpapòdà ọba Tádéṣe, gẹ́gẹ́ bó ṣe wà ní ètò àṣà àti ìṣe ìlú Ìwó, wọ́n ṣe ìdárò ìpapòdà kábíyèsí ọba Tádéṣe Olúwo tìlú Ìwó nígbà náà. Lẹ́yìn ìdárò, ètò àti ìgbésẹ̀ láti yan olúwo tuntun ló bá bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí àbọ̀ ìwádìí wa, àwọn ọmọọba 10 ni wọ́n kọ́kọ́ fìfẹ́ hàn láti di olúwo tilẹ̀ Ìwó nínú ìdílé ọlọ́mọba mẹ́ta nínú ìdílé márùn-ún tó lẹ́tọ̀ọ́ láti fa ọmọ yìí kalẹ̀. Awuyewuye bá bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹbí tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ipò olúwo. Ṣùgbọ́n nínú ìtàn, a gbọ́ wípé ìdílé mẹ́ta ni ó máa ń fa ọmọ yìí kalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ìdílé ọlọ́mọba Aláùsá, Adágúnodò àti Gbàṣẹ. Ṣùgbọ́n àtúnṣe wáyé nínú àlàkalẹ̀ àti àtẹ̀lé ọ̀rọ̀ oyè jíjẹ lọ́dún 1988. Àtúnṣe ọdún 1988 yìí ló wá jẹ́ kí ó di ìdílé mẹ́rin tó ń fa ọmọ yìí kalẹ̀. Ìdílé kẹrin ní Ògúnmákindé Ruling House, léyìí tí wọ́n fàyọ láti ìdílé Aláùsá. A gbọ́ wípé bákan náà ló wà nínú àlàkalẹ̀ ọdún 1988 tó jẹ́ wípé àdéhùn jẹ́ kí n jẹ, ìyẹn rotational order, ni ó wà nílẹ̀ láàrin Adégúnodò, Gbàṣẹ, Aláùsá, Ògúnmákindé, tó túmọ̀ sí wípé tí Adégúnodò bá ti jẹ, Gbàṣẹ ó jẹ, Aláùsá ó jẹ, lẹ́yìn náà ni Ògúnmákindé ó jẹ. Ṣùgbọ́n a tún gbọ́ wípé ìlànà Àti àlàkalẹ̀ tọdún 1988 yẹn kò dùn mọ́ àwọn ìdílé mẹ́ta kan nínú àwọn ìdílé ọlọ́mọba nílùú Ìwó. Àwọn ìdílé yẹn ni àwọn ìdílé tí kò dùn mọ́ nínú, tí wọ́n gbójú agan sí àlàkalẹ̀ àti àtẹ̀lé ọdún 1988 yẹn. Ó ní ìdílé Gbàṣẹ, Aláùsá àti Ògúnmákindé. Wọ́n fa ọ̀rọ̀ yẹn títí, wọ́n bá gba ilé ẹjọ́ lọ wípé ìlànà àti àlàkalẹ̀ tọdún 1988 yẹn wípé kò dára tó, pókùdíẹ̀ káàtó. Lẹ́yìn fàǹfà àti ìdásí àwọn èèyàn kọ̀ọ̀kan, ìdílé ọlọ́mọba mẹ́rẹ̀ẹ̀rin jókòó pàdé àlàáfíà láàrin ara wọn. Wọ́n bá fẹnukò láti máa lo ìlànà tọdún 1988 yẹn náà. Nínú ìpàdé àlàáfíà yẹn tí wọ́n ṣe, tí wọ́n jọ jókòó papọ̀, ni wọ́n tún ti fẹnukò wípé kí ìdílé Gbàṣẹ kó fa ọmọ yè kalẹ̀ láti bọ́ sórí ìtẹ́ Olúwo tilẹ̀ Ìwó lẹ́yìn ìpapòdà Ọba Tádéṣe nígbà náà. Ó wá kù sọ́wọ́ ìdílé Gbàṣẹ kí wọ́n fa ọmọ yè kalẹ̀ fún àwọn afọbajẹ. Lẹ́yìn gbogbo ètò, ìgbésẹ̀ àti ìlànà tó tọ́ àti èyí tó yẹ, àwọn afọbajẹ wọ́n fi orúkọ Ọmọọba Abdulrasheed Adéwálé Àkànbí ṣọwọ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ẹ̀yẹ ní ọjọ́ Ajé, ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 2015, lọ́jọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá nígbà náà tó kéde Ọmọọba Abdulrasheed Adéwálé Àkànbí gẹ́gẹ́ bí ẹni tí yóò gorí ìtẹ́ Olúwo tilẹ̀ Ìwó lọ́dún 2015. Lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n kéde orúkọ Ọmọọba Abdulrasheed Adéwálé Àkànbí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ Olúwo tilẹ̀ Ìwó tuntun, tí ẹni tó jẹ́ akọ̀wé ìjọba sí ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà, ìyẹn Mashood Adeoti, tí wọ́n sì fọwọ́ sí ìwé yẹn, ìròyìn bá gbé e. Ìròyìn gbé e lọ́gán náà ni ọmọọba ti wọ̀lú. Ọjọ́ mọ́nigbàgbé ni ọjọ́ tí à ń sọ yìí, nígbà tí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí wọ́n wọ̀lú gẹ́gẹ́ bí ẹni tí yóò gorí àpèrè Olúwo tilẹ̀ Ìwó. Inú gbogbo ìlú ń dùn, oníkálukú ló fọ́n jáde. Gbogbo àwọn ààyè kọ̀ọ̀kan tí ó lórúkọ nílùú Ìwó ò ní àwọn èèyàn kún fọ́fọ́fọ́, tí ọkọ̀ ò lè rìn fẹ́nì kankan àyàfi ọkọ̀ tó gbé Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo tilẹ̀ Ìwó lọ́jọ́ náà. Ọkọ̀ ọba nìkan àti àwọn tó tẹ̀lé ọba nìkan ò ní ó rìn lójú pópó lọ́jọ́ tí à ń sọ yìí, tí àwọn èèyàn sì kún ojú títì, tí wọ́n dí ojú títì fọ́fọ́fọ́ láti kí ọba tuntun káàbọ̀. Wọ́n ṣe gbogbo ètò àti ètò ìlànà àtẹ̀lé tọ́tọ́ àti tó yẹ gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ilẹ̀ Ìwó fún ọba tuntun. Bí Ọmọọba Abdulrasheed Adéwálé Àkànbí bó ṣe di ọba aláyélúwà aláṣẹ lórí òrìṣà, ọba His Imperial Majesty Kábíyèsí Abdulrasheed Adéwálé Àkànbí Elúwàhàn Elú àkọ́kọ́, Olúwo tìlú Ìwó lọ́dún 2015 kò lẹ́ ti gbọ́ yẹn.